Èdè Yorùbá la ní ẹ wá kọ́, Yorùbá ìjìnlẹ̀ la fi ẹ mọ́ sọ. Nínú yàrá ìkàwé la wà, ẹ mọ̀ bọ̀ wá kéde Yorùbá ó yá mo ní.
Nínú Yàrá Ìkàwé is an online educational platform established with the aim to impart the skills and knowledge needed to efficiently speak, read and write Yoruba language. A 21st century technology deployed platform to learn Yoruba language globally. Yorùbá làwa, àwa kì í ṣòpìjẹ̀fẹ́ nìkan. Ayọ̀ gédégbé láàrin ọgbà, adáṣọ ṣe déédéé ara. Through learning and teaching, let us embrace our heritage. We have put in place various tools to make learning Yoruba language easy and fun. Virtual classroom lectures, one-on-one interactive sessions with our instructors, language learning resources, games, amidst others, all in a friendly interface website. Nínú Yàrá Ìkàwé is here to set a path for you to learn Yoruba language with ease. Tẹnitẹni, àkísà ní tààtàn.
Ní ìní wù Jí àríyá.
Nínú. Yàrá.
Ìkìyàwíye ìkìyàwíye ìkàwé. Nínú yàrá ìkàwé o, nínú lédè Gẹ̀ẹ́sì.
Inside.
Yàrá ìkàwé ńkọ́?
Classroom.
Ẹ sọ papọ̀ kó dódídí. Nínú yàrá ìkàwé o, inside the classroom. Ajá.
Ajá.
Bí bàtà.
Bí bàtà.
Dídòjé.